Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo ṣọpẹ́ tèmi o, ẹni tó dá sí ló yege. Adéjọkẹ́ ṣọpẹ́ tiẹ̀, ẹ̀yà ara iléeṣẹ́ yìí náà ṣọpẹ́ tiyín, torí pé ẹni tọ́lọ́run bá dá sí òun náà ló kúkú yege. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ẹ̀, oṣù náà tún kásẹ̀ ńlẹ̀ mọ́ nìyẹn. Tábà ní kàkà ní méní méjì jọ́wọ́ náà lákìrá pé happy new month. Ó dáa náà, tó bá tún bá ṣẹ́jú pẹ́ báyìí, àtúnkìra pé happy new month òmíràn. Tó ẹ̀yin ará ilé, eléyìí ni mo fi wọlé sórí ètò Ká Sálàyé lónìí tó dé sí ojú ìwòran yín ní Kaftan TV Yorùbá ti ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ni mo ti ń dún bí ẹ̀wẹ́ tí mo ń rọ̀ bí ẹ̀kíní. Ẹ bá mi parí ẹ̀ níbi tẹ́ ẹ wà, ẹ bá ń tẹ́wọ́ àdúrà níbi tẹ́ ẹ wà. Nípa owó àdúrà wa tá a tẹ́, Ọlọ́run ọba Elédùmarè má jẹ́ ká padà lọ́wọ́ òfìfo. Ẹ máa gbàgbé ìkìlọ̀ ti lọ pé omi ó yẹ pọ̀ yanturu ní ọdún yìí nípa ti òjò ni. Àwọn gbàládùra ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kò ní wọlé wa, kò ní jẹ́ títí wa. Kí ni káà náà wá ṣe ká dájú pé ìdọ̀tí tá à ń kó àkó síbi tó yẹ ká kó sí, àdá sójú ọ̀gbàrá, torí ẹni pé kàkà kí omi mọ̀ráyè lọ, yóò wọ yanrìn gẹ́rẹ́gẹ́ ni o. Ọ̀dà náà, ẹrù wo ní di nǹkan tí wọ́n ń lé sórí sóta báyìí pé kóòrùn bá wa sá? Bẹ́ẹ̀ sì ni ẹrù wo ní di nǹkan tí ọ̀gbàrá wọ̀ jáde nínú ilé. Káwọn náà wà rí dájú pé gbogbo tá a bá wà, ìbáàjẹ́ ojú ọ̀gbàrá lẹ wà ní òtún náà kan ti kọ́ dé sọ́ọ̀fún ọ̀gbàrá báyìí, ìbá sì wọ́n jẹ́ ojú ọ̀gbàrá lẹ wà, ẹ jẹ́ ká ṣe kárí dájú pé a ṣe alámòjútó agbègbè wa, ká sì mọ́ dàdọ̀tí sọ pé tá a bá dàdọ̀tí, àgbàrá lọ bá wọn tí ó jẹ́ pé ojú àgbàrá náà kọ́lé sí. Ẹ̀yin tẹ̀sí kọ́lé sójú àgbàrá náà tó jẹ́ pé ojú omi lẹ wà ní gbogbo ìgbà, wọ́n ti kìlọ̀ pé kẹ́ ẹ yẹ̀bá láwọn agbègbè kan tẹ́ bá wà, pàápàá jùlọ gómìnà àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ń kì wá nílò àwọn agbègbè náà, wọ́n sọ fún wọn lóòrèkóòrè pé kán yẹ̀bá kúrò títí tí òjò tó fi máa wá wó wálẹ̀. Àsìkò wẹ́líwẹ́lí àbí àrọ̀rọ̀dá òjò la máa pè ní ètò òwò kò jẹ́ lọ́dọ̀ tí nípínlẹ̀ Èkó. Abéjídé la ti ń ṣe láti ibi ijọ́ mélòó kan sẹ́yìn, kì í ṣòjòjọ́ 7 lélẹ̀ àti mọ̀ bóyájọ́ 7 ni, ṣùgbọ́n abéjídé òun ni. Tó lórí ètò Ká Sálàyé náà ni mo fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn ní kọ́mọ́nkóbó. Wọ́n ní ká ṣe pápápá bá a ṣe ń ṣe ń pápá, torí tó o bá ṣe pápápá ń pápá, wọ́n á gbowó ẹ̀ lọ, ọmọ onírèké gbowó ẹ̀ látún gbé rèké lọ. Ṣùgbọ́n kẹ́ lè rí pé ẹ sanwó rèké tẹ́ ẹ rà, ẹ sì rí rèké gbà. Ẹ jẹ́ kí n bọ́ sójú agbami ètò tààràtàrà. Lára àwọn ìròyìn tó hàn dé díẹ̀ ṣókíṣókí báyìí náà la máa fẹnu bà á. Ti ṣe ìbúra fáwọn ilégbèmọ̀ aṣòfin ti àpapọ̀, wọ́n ti gbà wọ́n wọlé, wọ́n ti inaugurate wọn, wọ́n sì ti yan adarí. Ọ̀rọ̀ tó wá jẹ́ látọ̀dọ̀ adarí, ìyẹn ìkọlá adarí ti ìjọba ti ilégbèmọ̀ aṣòfin, ṣé wọ́n máa ń pè ní kékeré House of Rep? Èmi ò fẹ́ pè ní kékeré House of Rep. Wọ́n ní adarí ilégbèmọ̀ aṣòfin representatives sọ̀rọ̀ lórí ìgbọ̀gẹ̀jẹ́ àwọn aṣòfin. Ó ní ti ẹlẹ́ẹ̀kẹwàá táwọn wà yìí, tí Ọlọ́run ṣòun tọ́lọ́run ṣe kádàrá fún ohun tó ń jẹ́ àdarí, wípé kò sí pé ọ̀rọ̀ à ń gbọ̀gẹ̀jẹ́ àbí à ń ṣe àtìlẹ́yìn tí ò dára tó fún àwọn executive, àwọn agbófinró, ìyẹn presidency, wípé tó bá ti ń gbé wá, tó bá ti máa ṣe àǹfààní fún aráàlú, wípé òun náà ni òun máa ṣe. Ṣùgbọ́n tó bá pè tí ò ní ṣàǹfààní fáráàlú, òun ò ní ṣe. Ó wá ní pé kán kólà kó lẹ́kọ̀ọ́ pé kò kọlà lórí pé wọ́n ní ojú wíńdò ló gbà wọlé, ìyẹn tí ṣé right honourable la máa pè wọ́n báyìí? Ó lè jẹ́ ká ìpè wọ́n ní Honourable Tajudeen Abbas. Olóhùn gbójú wíńdò wọlé o. Tẹ́ bá wo àwọn tí wọ́n dìbò yan òun pé kò tí ì ṣẹlẹ̀ rí láti ìgbà tí a ti bọ́ síjọba àwa ara wa nínú ọmọlé ìgbìmọ̀ aṣòfin bíi 359 tí 353 sì dìbò fún òun nìkan pé kò ń jẹ́ adarí, ní tó túmọ̀ sí pé àwọn òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun náà ti ń gbilẹ̀, àwọn èèyàn rí i pé òun dáńtọ́, Òun tó gbangba sùn lọ́yẹ́, torí gbogbo àwọn tó dìbò fún òun, tá a bá kà á ní méní méjì, gbogbo political parties tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, gbogbo wọn náà lọ́wọ́ sí pé kí òun jẹ́ adarí wọn. Ó wá ní kán mú ọ̀rọ̀ pé ẹ ń gbọ̀jẹ̀gẹ́ gbọ̀jẹ̀gẹ́. Ó ní ẹ bá fi yẹn lẹ̀ o, tí ìjọba ààrẹ tó bá ilé ìgbìmọ̀ ilé ọ̀dọ̀ ààrẹ bá ti ń gbé wá, tó bá ti jẹ́ ní tó máa ṣe aráàlú láǹfààní, òun náà ni wọ́n máa tẹ̀lé. Ó wá náà máa rí pé àwọn ṣe àbójútó, àwọn sì mójútó, àbójútó àti ìmójútó ilé ìgbìmọ̀ aṣòfin aṣàmójútó àti àmójútó nípa ọ̀rọ̀ ààbò, pé àwọn máa dẹ̀ tún rí pé àwọn ṣe ojúṣe àwọn, torí pé aráàlú yan àwọn láti ẹkùn táwọn ti wá láti wá ṣojú wọn ni. Àwọn sì rí pé àwọn ṣojú wọn bí wọ́n ṣe fẹ́ àti bí ó ṣe tọ́ ní ọ̀nà tó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Yàtọ̀ sí yẹn, wọ́n tún ní pé ta fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀, ó ní ọ̀rọ̀ ti ẹni onídàáná Dami Aláṣẹ. Ó fi wákàtí lọ́nà 140, 120 hours, wà nínú yàrá ìdáná fún oúnjẹ sísè. Tí ẹ bá gbàgbé, Hilda Baci orí ẹ̀ṣẹ̀ṣẹ̀ kan tán ni nípa cookadon àbí cookathon tá ń ṣe, ìyẹn ti Guinness Book of Record. Rẹ̀yìn rẹ́yìn wọ́n ti pàpà fún Hilda pé ó pègede. Bó tẹ̀ jẹ́ 100 wákàtí ló ń fi dáná, wọ́n ti já wa, wọ́n ti mú wálẹ̀ sí wákàtí 96 hours, 96 wákàtí ó lé díẹ̀ ní ìṣẹ́jú. Níbi tó ti ń ta ká tó tẹ́jọ́jú pẹ́, Adéparùsì Dami, ìyẹn láti ìpínlẹ̀ Èkìtì, òun náà bá bẹ̀rẹ̀ oní 140 wákàtí, 120 hours, láti dáná ní ibi tóun ní ìpínlẹ̀ tóun wà. Ó wá bó ṣe ń se ẹ̀bà lè ń se ẹ̀wà, ẹ̀wà àdàlú, gbogbo ẹ̀ ló ṣàṣì bẹ́ẹ̀ ní ró àmàlà, gbogbo ẹ̀ ló ṣàkó papọ̀ àti yán, gbogbo ẹ̀ ló ṣàkó papọ̀. Wá ló ṣe mí lànà pé mi wà á láǹfààní láti wà lẹ́kìtì kí n tẹ̀ wá lọ jẹyàn ètí aláṣẹ Dami tó náà sè. Ó lóun náà máa sè fún 140, 120 hours ló fẹ́ fi, àádọ́fà, ọgọ́fà, ẹ mọ́ bínú, ọgọ́fà, 120 hours ló fẹ́ fi dáná títí ẹ̀ ní yàrá ìdáná. Ó sì ti dáná, ó ti parí ẹ̀. Níbi tó ti ń dáná, a rí i pé aya gómìnà wa, ìyẹn màmá olójúre aláàánú, wọ́n ṣe àtìlẹ́yìn fún ìtorí ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ kọ́kọ́ mọ̀, ṣùgbọ́n ńgbà tó ti lò 15 hours ní yàrá ìdáná làwọn ti bẹ̀rẹ̀ sí ń gbé sí orí ẹ̀rọ ayélujára. Aya gómìnà wa Ọláyẹmí Oyèbánjí, ó ṣe ó wà lára àwọn tí wọ́n fún ní kóríyá ìwúrí pé tẹ̀síwájú, ọmọ ọ̀dọ̀ rere, ọmọ ìlú rere, àwà lẹ́yìn ẹ̀, wàá ṣàṣeyege, wàá ṣàṣeyọrí. Gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí ń kí i pé ó kú iṣẹ́ takuntakun tó ń ṣe. Bákan náà ni dókítà kan láti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó kọ̀wé sí, ó kọ, ó tẹ àtẹ̀jíṣẹ́ sí ojú ìwé ayélujára rẹ̀ tó ní pé Chief Dami, a wà pẹ̀lú ẹ, pé tó bá ti ṣe tán, àwọn ń pè ẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà kó wá ṣe ọ̀sẹ̀ 2 láti fi dáná. Ó pè ní 2 weeks cooking tour in United States, 2 weeks cooking tour in United States ló máa fi lọ dáná ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó láwọn ń dúró, àwọn wà lọ́nà láti gbà á wọlé kó wá dáná ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Dókítà wa náà ní Ayọ̀ Àrọ́jọ, òun ló fi ọ̀rọ̀ yìí ránṣẹ́. Ẹ má gbàgbé, ńgbà tí Dami ti bẹ̀rẹ̀, àwọn kan bẹ̀rẹ̀ sí ń bẹnu àtẹ́lù wọn, tàbùkù ẹ̀ pé akílódé, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọ wo ní ìdá ṣe ìdá yìí wà lẹ́nu tiẹ̀, kò tí ì ṣe, ìwọ náà ti bọ́ síbẹ̀, akílódé, ò jẹ́ kó ṣe kinní kan. Ṣùgbọ́n àwọn kan ní àà, ẹ yẹ kó rí yá fún ìgbìyànjú ẹ̀kọ́ lọ́ọ̀bà kò dé ládé. Èmi náà lọ́wọ́ sí o, kó ní kálukú ibi tí ipá tó bá ní, agbára tó bá ní lọ́nà láti sọ pé nǹkan tóun mọ̀ ṣe, òun lè fi di ẹni tí wọ́n mọ̀ kó bọ́ sí ojú kòkó ṣe. Ẹ máa gbàgbé wípé Guinness Book of Record, wọ́n fún wọn lówó, ṣùgbọ́n ó máa ṣí ọ̀nà àwọn kan fún irú ẹni ṣe pé ńgbà tí dàgbà yẹn, mo ní ẹ ká tó fọ̀ ń sìn, wọ́n mọ̀ lè pé kó ọmọ dáná fún Charles ní ọba Charles ní UK, pé gbogbo kó wá wọ̀ yàrá dáná fún gbogbo ìgbà tó bá ti pe àwọn èèyàn wá láti orílẹ̀-èdè Nàìjíríà àbí láfíríkà, òun ni wọ́n máa dáná oúnjẹ fún wọn. Oúnjẹ tó bá ń jẹ láti ilẹ̀ adúláwọ̀ láti Nàìjíríà, òun náà máa ṣe. Dami sìn, ó bẹ̀rẹ̀ tiẹ̀ tàbí bẹ̀rẹ̀, kò tí ì parí, ó tiẹ̀ ti parí ná kó tó di pé wọ́n parí, kó tó parí ọgọ́fà, Wákàtí tó fẹ́ fi dáná náà ti ń pè pé kó wá bẹ̀rẹ̀ ìdáná fún ọ̀nà ọlọ́sẹ̀ 2 lamẹ́ríkà. Ṣe nǹkan tá à ń sọ lélẹ̀, kì í ṣe gbogbo ìgbà náà ló yẹ ká máa sáré pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dò. Dámì tó mọ̀ ṣe ló náà ṣe, tí dá mọ̀ ṣe ló náà ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe agbátẹrù, ká máa bu ọ̀wọ̀, ká sì máa ṣe àpọ́nlé fẹ́ni tó bá gbìyànjú láti rí pé nǹkan tó ń ṣe òun fẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ má jẹ́ ká máa bu ẹnu àtẹ́ lù wọ́n. Tó gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Sálàyé, ká tó di pé a máa bẹ̀rẹ̀ sí í sọ nípa àwọn ọlọ́jọ́òbí, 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 kó tó nípa àwọn sọ̀tọ̀ ọlọ́jọ́òbí, ẹ jẹ́ ká fi eléyìí kí bàbá wa, ká tó bọ́ síbi kíkí ni, ẹ mọ́ bínú, ká kí bàbá wa Rótìmí Akérédolú, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ondo, ẹ pé wọ́n kú ara le adára lójú pé kókó bá lára ọ̀tá wọn le níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Bàbá, ẹ mọ́ fara lẹ́ o, bó jẹ́ pé ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́hùn, ẹ fi àyè lẹ̀fẹ́ni tí ó ń darí tẹ́ ní kó mọ délédè, ẹ jẹ́ kí ó mọ délé lọ, ẹ pa ọkàn pọ̀ sọ́jú kan, nítorí pé àlàáfíà yín báyìí ló jẹ wá lógún. Afẹ́kẹ́sẹ̀ yín ó tẹ̀lẹ̀ láyọ̀ àtàlàáfíà, kẹsì padà sí orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ wá tẹ̀síwájú títí ìgbà tẹ́ máa fi gbé ìjọba fún ẹni tí ó máa gba ìjọba lọ́wọ́ yín lẹ́yìn tó bá dìbò ti gómìnà ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ẹ̀kan sí bàbá, a ní pé àjíǹde ara kó máa jẹ́ fún yín níbi tẹ́ ẹ wà. Gbogbo nǹkan tí wọ́n bá ń lò fún yín láṣẹ Elédùmarè, ó máa bá yín lára mu. Ẹni tó sì ń jẹ́ adélé náà, ìyẹn fìdí ẹ tó ń délé acting ní ipò gómìnà, Ayédàtiwa àbí Ayédàtiwa, ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá ṣe ní ìtùbínùbí pẹ̀lú àwọn ilégbèmọ̀ aṣòfin àbáràlú. Ẹ mọ́ dojú ètò ìjọba di pé àkókò tó kémi náà wá ṣe kí ni torí àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ láti àwọn ẹ̀ka ibì kan kì í ṣe nǹkan tó yẹ ká máa sọ lórí ètò. Ṣùgbọ́n àwọn mọ̀ yìí pé ẹni tí ó ń delé, igbákejì tó ń delé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ ìpínlẹ̀ lórí ọkàn, ó sì máa ó jẹ́ tó tẹ̀lé òfin, ó máa tẹ̀lé. Ẹ kì í ṣe pé gómìnà àní ẹ kọ̀wé pé kí wọ́n ṣiṣẹ́ lọ, ẹ kọ̀wé pẹ̀ ṣe mọ́ kó ń tẹ̀síwájú. Á dá mi lójú pé àhesọ ọ̀rọ̀ ni, a sì mọ̀ wípé ẹ̀yin náà kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ẹ máa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Gbogbo ìlànà tẹ́ fi ń ṣèjọba pọ̀ pẹ̀lú gómìnà ètò wà ní ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wà ní tó ń fara nísinmi lọ́wọ́ níbi tó ti ń gba ìtọ́jú, ó dá mi lójú pé àwọn ìlànà tẹ́ ti jọ ń bà bọ̀, ẹ máa tẹ̀síwájú, ẹ máa rí pé àwọn nǹkan yìí ó bọ́ sí ojúṣe. Mọ̀kànmọ̀kàn ló yẹ kàn ẹ̀yin náà lè gbàpò tí ìbò yìí bá má ti dìbò ìmíì fún gómìnà báyìí, tó bá ẹ lè lọ sí primary kó yẹ pé ẹ̀yin náà lè máa wọlé tẹ́ máa tún tẹ̀síwájú. Ẹ má jẹ́ kí a gba ojú wíńdò àbí ká fi ọgbọ́n lùmọ̀kọ́rọ́ yìí máa ṣe àwọn nǹkan tí ò tọ́. Wọ́n wuyewuye tá à ń gbọ́ pọ́ǹtì àwọn ẹ̀ka kan jáde ní ìpínlẹ̀ Ondo, àwọn ò ní sọ, ṣùgbọ́n dára lójú pé èèyàn gidi ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo èyí tó ń delé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn bàbá wa Ayédàtiwa, wọ́n máa ṣe nǹkan tí ó tọ́ àti nǹkan tí ó yẹ. Ẹ jẹ́ ká wá lọ sí ti kéne ọlọ́jọ́òbí. Àwọn ọlọ́jọ́òbí, wọ́n ní kings and queens were born in the month of June. Ìrọ̀lẹ́ pa September náà bí àwọn ọba obìnrin àti ọmọ ọba obìnrin àti ọba ọkùnrin àti ọmọ ọba ọkùnrin, September ni. Kí ni tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ mú kọ́ kí gómìnà wa, kí ìkíni kọ́kọ́ lọ tààràtà sọ́dọ̀ gómìnà wa àná, ìyẹn Akínwùmí Àǹbọ̀dé, látòrí ètò Kaftan TV láti ń kí i. Bákan náà ni gómìnà tó wà lórí àlééfà lẹ́fà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, náà kí wọn, ó ní pé wọ́n kú ayọ̀ ọjọ́ ìbí. Ọ̀sẹ̀ yìí náà ni ọjọ́ ìbí wọn, ọ̀sẹ̀ yìí ni, ṣùgbọ́n ńgbà tá à ń ṣe àti tètè gbà á ká lè kí wọn ní ọjọ́ náà gangan. Àwa náà kí wọn, gbogbo ìlú náà kí wọn. Mo ṣe wá rí, mo wá rí àrídájú báyìí pé ẹni tí ó ní tó bá pẹ́ nílẹ̀ á dire. Wọ́n sì ní pé ẹni tó bá ní sùúrù, kò sí ní sùúrù tá a ní, ó máa débi gíga. Ńgbà tí mo kà, mo ti ń kà tẹ́lẹ̀, ṣùgbọ́n mo tún wá kà lọ́kùnkúndùn báyìí wípé gómìnà wa Akínwùmí Àǹbọ̀dé, gómìnà àná, former governor Lagos State, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ìjọba, civil servants ni wọ́n ti náà fi di ẹni tó dé tó wá ti di gómìnà. Wọ́n ṣe auditor general, accountant general gan ní ìpínlẹ̀ Èkó kó tó di pé wọ́n wá di gómìnà ní ìpínlẹ̀ Èkó náà. Ẹlẹ́ẹ̀kan sí, a kí wọn kú ayọ̀ ọjọ́ ìbí, torí pé ẹni tí ọjọ́ bàbá ẹni tọ́jọ́ tí orí ọ̀fẹ́ láti ṣe ọjọ́ ìbí tó bá bá láyé.
Nǹkan pàtàkì ni o. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé eléyìí bá wọn láyé, tọdún ìbá wọn láyé, ó bá wọn láàyè ara wọn. Ẹ jẹ́ kí wọ́n fẹ́ eléyìí lọ kí ìkíni mi kó wá lọ sí ọ̀dọ̀, kí ìkíni mi lè kó wá lọ sí ọ̀dọ̀ right, ẹ̀ kì í ṣe right o, Honourable Adéṣẹ́gun Adétúnjì. Òní gangan gangan ní ọjọ́ ìbí títí wọn. Látòrí ètò Ká Sálàyé, gbogbo àwọn tá a jọ ń ṣètò pọ̀ pátápátá àti gbà wọ́n lálejò rí lórí ètò yìí nígbà kan rí, là ń kí yín pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Pàtàkì jùlọ èmi ọ̀rẹ́ yín, àbúrò yín Adéjọkẹ́, mo kí yín pé happy birthday to you. Igba ọdún ọdún kan ni, àṣeyí ṣàmọ́dún láṣẹ Ọlọ́run Ọba Elédùmarè. Tó ní gbogbo ìgbà náà la ní kí a máa yọ àìká máa ṣe ayọ̀ ọjọ́ ìbí, ṣùgbọ́n ayọ̀ ọjọ́ ìbí tá à ń ṣe lónìí fún dáadáa ni, nítorí gbogbo ìgbà náà ni à ń gbàládùra pé Ọlọ́run bá ẹni tó máa dàgbà, ẹni tó bá máa kú kó dàgbà kó dògbó. Gbogbo wọn tá a kí kó ayọ̀ ọjọ́ ìbí wọn lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ̀ ní kánjú jáde láyé. Ẹ gbogbo ohun tẹ́ ń rò ní rere, tẹ́ ń gbà ní rere, tẹ́ ń gbà ládùúrà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Kí wá ṣàwọn tá a kí nìkan tá a mọ̀ tá a kí, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé tẹ̀ ń ṣọjọ́ ìbí yín ní oṣù Júùnù yìí, Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ayọ̀ ọjọ́ ìbí kó bá yín, ìdùnnú ọjọ́ ìbí kó bá yín, torí níjọ́ tá a bí yín, bẹ́yìn tí bẹ́yìn tí ẹ̀ ké àwọn ẹbí ní hallelujah o, adúpẹ́ o, kí la bí o, akọlògìdán bí, adúpẹ́ o, abo ni o, ọwọ́ ẹ̀rọ ló bá wá tí ẹ̀rín tọ̀yàyà náà fi kí yín káàbọ̀ sílé ayé, tẹ̀rín tọ̀yàyà náà la fi ń kí yín lónìí pé àkó ayọ̀ ọjọ́ ìbí. Lẹ́ẹ̀kan sí, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bí ẹ̀yin náà bá tán láṣọ ẹ̀jẹ̀ màlẹ̀ tán lè kán náà, ọ̀rọ̀ tí owó ìyá fún àwọn akẹ́kọ̀ọ́ òun náà la ṣe wà lẹ́nu ẹ̀. Àwọn ẹgbẹ́ ASUU wọ́n máa sọ pé àwọn ò faramọ́. Ẹgbẹ́ ASUU tako ìwé àbádòfin ẹ̀yáwó fún akẹ́kọ̀ọ́, student loan, èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n ti yọ̀ǹda ẹ̀ báyìí. Tẹ́ ẹ bá gbàgbé, bàbá wa Right Honourable Gbàjàbíàmílà òun ló gbé ló fi àbá yìí ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin, tí wọ́n sì di nǹkan tó yẹ pé gbogbo wọn fọwọ́ sí lẹ́yìn tí wọ́n takùrọ̀sọ tán jíròrò lórí ẹ̀. Wọ́n wá taari ẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó buwọ́lù ní tó sì buwọ́lù ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2023 ní ọjọ́ Democracy Day. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde, àwọn kan sọ pé nǹkan tó bójúmu, nǹkan nìkan tí kò bójúmu ni, pàápàá jùlọ ìlànà tí wọ́n ní kàn fi san owó ìpadà. A ti sọ nípa ìlànà iná, ṣùgbọ́n báyìí o, àwọn ASUU ní pé àwọn ẹ̀ka kan, ẹ má jẹ́ máa dárúkọ àwọn ẹ̀ka ẹ̀ka, ṣùgbọ́n kí n kó pọ̀ báyìí pé àwọn ẹ̀ka kan wọ́n ní ìdí táwọn ò fi ní ìfẹ́ sí nǹkan tí àbá tó dòfin táwọn ò ṣe nífẹ̀ẹ́ sí ni pé ìkíní, kò sí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ó bá jẹ́ pé akẹ́kọ̀ọ́ lò bíi ọdún 5 ní fásitì kó tó ṣe tán, tó sì láǹfààní sí owó ẹ̀, wọ́n sọ pé 1 million, mílíọ̀nù 1 ni akẹ́kọ̀ọ́ ló máa ní àǹfààní láti gbà. Tó bá lọ ọdún 5, 5 million nìyẹn. Nígbà tó bá ṣiṣẹ́ àgùnbánirọ̀ tán, wọ́n ní lẹ́yìn ọdún 2 yóò bẹ̀rẹ̀ sí sanwó ẹ̀ padà. Lọ́dún 2, lẹ́yìn ọdún 2, tíbi tó pẹ́ lòmíì wà lé 20 years, 20 ọdún báyìí tó ti parí, ó ṣàgùnbánirọ̀, kò tí ì ríṣẹ́. Ẹlòmíì náà tó sì ríṣẹ́, èló ni minimum wage tí wọ́n sọ? 30,000. Bó yẹ pé àwọn ìpínlẹ̀ kan bíi Ẹdó ń sìn, wọ́n ti sọ di ₦40,000. Pé ìgbà wo ló fẹ́ ọ̀nà ló máa san 10%, ó máa san ìdá 10 padà nínú àwọn owó. Ọdún wo ló fẹ́ san ₦5 million tán pẹ̀lú minimum wage tó wà nílẹ̀? Ìkan lára àwọn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ètò yìí òun lélẹ̀. Wọ́n wá tún sọ síwájú pé àwọn tí wọ́n darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí pé tán bá ti lọ sí òkè òkun, tán bá ti rí bẹ́ẹ̀, wọ́n á fẹ́ gbé wá, wọ́n á máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti gbàgbé pé iṣẹ́ ò sí nílùú, nǹkan ò fararọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ sílé ìwé. Dípò kí wọ́n wá ọ̀nà kó wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lọ́nà tó máa jẹ́ kó tura fún àwọn akẹ́kọ̀ọ́ àbí àwọn tó ti kàwé gboyè kan rí iṣẹ́ ṣe, wọn ò ní ṣe yẹn. Ìtàn tó wá tán tó tẹ̀kọ̀ létí tí wọ́n mú gbọ́ òun lélẹ̀.
Wọ́n ṣàṣọ lóríṣiríṣi. Ẹni tó bá fẹ́ mọ púpọ̀ sínú ọ̀rọ̀ yìí, wọ́n bá dáa kí wọ́n lọ wo ìwọ̀n nǹkan, lọ wo àwọn ìwé ìròyìn wa, kí wọ́n kà á bẹ́ẹ̀, kí wọ́n sì rí àwọn ìpele ìpele àti àwọn nǹkan tí wọ́n yànnà náà síbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, inú wọn dùn sí, ṣùgbọ́n àwọn míì tó bá tún dàrú náà, wọ́n á rí i pé ìgbésẹ̀ ó kù díẹ̀ káàtó. Wọ́n ṣàṣọ ń bẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti rò ó, ká kà á, ká náà dá yẹ̀wò, ká gbé yẹ̀wò kó tó di nǹkan tí a máa bẹ̀rẹ̀ sí ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹni tí kádàrá bá ṣe lóore, á ṣàrí pé ó fààyè lẹ̀fẹ́ lómi náà kó bọ́ síbẹ̀. Eléyìí ni ó dífá fún Gbàjàbíàmílà tó kọ̀wé fi ààyè ẹ̀ sílẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Tẹ́ bá gbàgbé, wọ́n ti di chief of staff fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì ṣojú ẹkùn Sùúrùlérè 1, constituency 1. Tígbà tán ti wá kọ̀wé fiṣẹ́ lẹ̀ báyìí, fi ààyè wọn sílẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn àlétò ìdìbò wọ́n tún gbìyànjú láti ṣe ìbò láti yan aṣojú míì fún ẹkùn ẹ̀ka náà, agbègbè náà tó máa ṣojú wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin. Kádàrá ló ṣe wọ́n lóore o. Oríire tó kan Gbàjàbíàmílà yóò kan gbogbo aláṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ lórí agbára tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé àti ń tẹ̀síwájú náà ni ó fẹ́ tẹnu gbépo díẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n sáré sọ báyìí nǹkan tí ààrẹ wa sọ. Á ní pé Tinubu ṣèlérí pé ìjọba tuntun yóò bójútó ètò ẹ̀kọ́. Ààrẹ ètò ẹ̀kọ́ tí wọ́n bójútó náà ní òfin tí wọ́n bọ̀wọ́ lù. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ wọn lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún ààrẹ wa ní ilé agbára. Ibẹ̀ ni bàbá ti ń ṣe ìlérí pé kán fọkàn balẹ̀, mímí kan ò ní mi ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ mọ́, pé ìjọba àwọn á rí dájú pé àwọn bójútó ọ̀rọ̀ ẹ̀kọ́, wọ́n sì náwó síbẹ̀ dáradára. Lẹ́yìn tí wọ́n sọ eléyìí tó jẹ́ ààrẹ aṣojú àwọn akẹ́kọ̀ọ́ yẹn, Nigeria Association, National Association of Nigerian Students, ẹ mọ́ bínú, mo tún fẹ́ gbé gbàbọ̀ míì ni. Ó ṣà ń sọ ọ́ ni pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ ṣojú àwa akẹ́kọ̀ọ́, ìtọ́jú akẹ́kọ̀ọ́ lèmi náà, mo yìí wà nílé ẹ̀kọ́, mo yìí kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn tó lọ ṣojú wa ń bẹ̀ ni wọ́n bá sọ fún ààrẹ pé inú àwọn dùn fún ohun tí wọ́n bu ọwọ́ lulẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ láti yáwó, bóyá wà nílé ẹ̀kọ́ ni àbí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, láti yáwó láti kàwé. Àwọn ò tiẹ̀ wo abala pé ẹ máa dá owó ìpadà tẹ́ bá ṣe tán. Àwọn ò wo abala pé kò síṣẹ́ ń gbòòrò. Ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ sí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, àwọn olóyè ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, àwọn wo àwọn abala yẹn. Ohun tó ṣà ń wò ní pé nínú nǹkan tí ẹ gbé sílẹ̀ yìí, àfaramọ́ kí ẹ jẹ́ kí aṣojú ìyẹn board tó máa constitute board lónìí yìí, wípé a ò fẹ́ kí ASUU kó ní aṣojú ń bẹ̀. Wọ́n lè sì láwọn ò fẹ́ kí NBA, Bar Association, Nigeria Bar Association, Bar Association, wọ́n láwọn ò fẹ́ wọn níbẹ̀. Àwọn ẹ̀ka méje láwọn ò fẹ́, pé kò dùn mọ́ àwọn nù, torí àwọn náà ń ṣe tiwọn, wọn yan àwọn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ kí àwọn jẹ́ aṣojú ń bẹ̀. Nítorí ìdí èyí, àwọn náà ò lẹ́tọ̀ọ́ láti jẹ́ aṣojú nínú nǹkan tí ìjọba fẹ́ ṣe fún akẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé, ASUU ti sọ pé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí yóò lẹ́yìn o. Nǹkan tí ìjọba bẹ̀rẹ̀ ni pé ṣé ìgbà àkọ́kọ́ tíjọba ń gbé ìgbésẹ̀ òun lélẹ̀, ìgbésẹ̀ bíi pé wọ́n ya akẹ́kọ̀ọ́ lówó láti kàwé tó sì máa san padà, àbí ìgbà àkọ́kọ́ tí wọ́n gbé wọnú òfin lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ náà la máa wò ní a wáyè láti gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Ṣùgbọ́n ìta ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, ó ní nǹkan tí àwọn ẹgbẹ́ aṣojú ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ èyí tó lọ ṣe bàbá kẹ́pẹ́ sí ààrẹ wa ní ilé àgbà àpáta agbára wípé àwọn ò fẹ́ kí wọ́n ní ọwọ́ sí, kí wọ́n jẹ́ kí ASUU àbí Nigeria Bar Association kó wà lára àwọn tó máa mójútó òfin tó máa rí bá akẹ́kọ̀ọ́ ṣe ń gbowó tán sì ń dá owó padà. Ẹ̀pẹ́ tó bá yáwó tó bá dá padà lẹ́yìn máa ní àǹfààní láti gbà láti tún yá owó mi. Ṣùgbọ́n gbà tó yẹn tó yá lówó tí ò ríṣẹ́, dípò kó máa dówó padà, ẹni tó wá ṣe onídùúró fún ṣé nǹkan lówó ọ̀gá ò báyìí, wọ́n ní level 12 lónídùúró máa jẹ́, tàbí ìwọ tí tẹ́ bá jẹ́ òṣìṣẹ́ ìjọba.
Company tó ní register company, wàá fi CAC certificate ẹ̀, wàá fi ṣe onídùúró fún ẹni tó fẹ́ yá ní owó láti fi kàwé. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kínni, ó pọ̀ nù ìwé ₦200, 200 náírà. Ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀ o, kọ́ ló ń ṣàánú fún wa. Pẹ̀lú gbogbo nǹkan tí Umar Barambu tó sọ yìí, tó gbóṣùbà fún bàbá pé àwọn ò fẹ́ nǹkan yìí, gẹ́gẹ́ bí nǹkan táwọn akẹ́kọ̀ọ́ sọ, èmi ò sí lára àwọn tó náà pè mí sípàdé ẹ̀hẹ̀n pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Kí lẹ̀yin aráàlú náà rí sí? Ṣé kò yẹ kí ASUU láṣojú ń bẹ̀ àti Nigeria Bar Association kan ní aṣojú nínú board tí ìjọba tí òfin ní pé kí wọ́n gbé kalẹ̀ láti rí sí wọ́n ṣe ń yáwó kàwé, wọ́n sì ń dá owó padà? Ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti wà ń bẹ̀? Ó dáa. Síwájú nínú nǹkan tí wọ́n ṣe náà, tán takùrọ̀sọ, tán jíròrò lé lórí, tán pẹ̀kẹ́lù, tán dọ̀wẹ́kẹ́lù, òun náà ni bàbá dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fara mọ́ subsidy, owó ìrànwọ́ epo táwọn yọ, tí wọ́n bọ́ sí gbòòrò láti dàgbòrò rú, láti fìfẹ̀hónú hàn. Bàrámù ni pé ẹ má dá wọn lóúnjẹ rẹ, àwọn kan wá kàn sáwọn pé káwọn protest, ṣùgbọ́n wọ́n ní àwọn ò protest, àwọn ò ṣẹ̀fẹ̀hónú hàn. Ohun tí wọ́n ṣe gan ló tẹ́ àwọn lọ́rùn bí wọ́n ṣe ṣe. Ẹ̀sìn mọ́ gbàgbé lẹ́yìn ìgbà tán ti yọ kínní àti ń gbọ́ wùrùnwùrùn, àwọn mákẹ́tà ti ń náwó àbùkù sí KML ipe wọ́n ní kinní kan. Ọ̀rọ̀ yín tó dọ̀rọ̀ ọjọ́ míì tá a tó mọ̀ sọ lórí ètò Ká Sálàyé, ibi tí a máa bá yàrá já, tábà bọ́ orí bẹ́ẹ̀dì ẹ̀, tábà bọ́ sórí ibùsùn, à bọ́ sí kínní, à bọ́ sí yàrá àdáná àbí yàrá àgbọ̀nsẹ̀, bó jẹ́ yàrá àtura náà là á bọ́ sí. Ibi ire ló máa já sí fún gbogbo wa pátápátá. Ìròyìn tó tún kàn tí mo fẹ́ sọ ó jẹ́ nǹkan tó ó banilọ́kàn jẹ́ díẹ̀, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, àṣìṣe èèyàn, ẹ tẹ́lẹ̀ mi bá ṣàṣìṣe, ó máa ń kó bọ́pọ̀lọpọ̀ ẹ̀dá. Ẹ jẹ́ kí n lè mú mi lọ sí n tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. 103, 103 èèyàn ló jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú omi tó ṣẹlẹ̀. Ọ̀nà yìí ó jẹ́ ìròyìn, ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe, tí wọ́n yẹ̀ wò, àwọn tí ó jẹ́ pé National Inland Waterways Authority, wọ́n ní ìjàmbá arú eléhùn déédéé ṣẹlẹ̀. Àkókò wo ló ṣẹlẹ̀? Ìgbà wo ló ṣẹlẹ̀? Ńgbà tí wọ́n yẹ tán yànnà náà tán wò náà rí i pé ìkíní, àkókò tí wọ́n gbéra yìí kì í ṣe àkókò tó yẹ kí wọ́n gbéra. Ìkejì ni pé irú ọkọ̀ tí wọ́n fi kérò yìí tán fi káwọn èèyàn sí ojú omi tán fi ń lọ yìí, ọkọ̀ ojú omi onípákó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi sọ pé mo ń fẹ́ bẹ́ẹ̀, bóyá torí ìpínlẹ̀ tí mo wà ní mi fi bẹ́ẹ̀ rí ọkọ̀ ojú omi onípákó, bóyá torí mi ò dẹ́ ń wọ̀ ni mi fi bẹ́ẹ̀ rí. Bóyá bí ọdún kan sẹ́yìn ni mo rí ní agbègbè kan tí mo lọ, Agẹlẹ̀tẹ̀ Èkó yìí. Mo tiẹ̀ ṣe fídíò kínní lórí ọkọ̀ ojú omi ọ̀hún, ibẹ̀ ni mo ti rí. Ó ti lé lọ́dún kan báyìí tí mo sọ. Èmi wàá mọ̀ pé wọ́n fi ń dóko, wọ́n fi ń kérò, wọ́n fi ọkọ̀ ojú omi onípákó kó èrò láti ibùdókọ̀ ojú omi kan kọjá sí ìlú míì tó jẹ́ pé omi ló là wọ́n láàrin. Èmi ò mọ̀ àgbà tí mo rí ìròyìn yìí ní 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá a lajú dé, tá a sì lá ní ìjọba. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń fi ọkọ̀ ojú omi kérò, ó dá mi lójú pé ilé ò lè ṣẹlẹ̀, kò sí lẹ́kọ̀ọ́ wọn mi rò pé wọ́n fi ọkọ̀ ojú omi kérò onípákó onígi kérò nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n ètò ìṣẹ̀lẹ̀ ní Kwara, 103, irú èrò mélòó ló kó sínú ọkọ̀ ojú omi yìí tó fi di pé èèyàn tó lé ní 100 fi ń dànù sínú tán fi ń kú nínú ìjàmbá ọkọ̀ ojú omi yìí? Nítorí túmọ̀ sí pé ó ṣeé ṣe pé yẹ́pọ̀n tó wà ní ọkọ̀ yìí wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n á fẹ́ẹ̀ tó 200 igba ní tí ìfìdí ẹ̀ múlẹ̀ yẹn tó tó. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ìròyìn jáde, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ púpọ̀. 103, látàrí pé kí ni èèyàn tó fẹ́, bóyá torí pé rérò tó pọ̀ létí omi, pé wọ́n fẹ́ lọ sí ìlú kinní kan, wọ́n lọ ṣe ìnáwó, ló bá ní ẹ mọ́ wọlé, ló bá ṣà ń sin wọn bí ẹja torí owó tó fẹ́ gbà. Owó tó gbà kì í ṣe pé ó dín o, bóyá pé ₦200 ló ń gbé yàn kọ̀ọ̀kan, kò sọ pé torí pé òun kérò púpọ̀ ẹ̀sán hundred hundred naira. Iye èèyàn tán tẹ́ ẹ tó ń wọ̀, kí ló dé tẹ̀yìn náà tọrùn bọ́? Ẹni tó kú kò sí nǹkan tó fẹ́ sọ ọmọ báyìí sìn. Ṣùgbọ́n àtà wà láyé, ẹ jẹ́ kí a wá bá a ṣe máa ṣe ìtọ́jú ara wa. Gbogbo ẹbí tí ó pàdánù èèyàn wọn nínú ìjàmbá yìí, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá wa rọ̀ wọ́n, á bá wa pẹ̀tù sí wọn nínú, á bá wa tù wọ́n nínú. Àlàfo tó yẹ káwọn ẹnìkan di, Ọlọ́run á bá wọn di. Wọn ò ní mọ̀ níbi, wọn ò ní mọ̀ ní bànújẹ́. Ọlọ́run bá ló ń wàásù fún yàn, wọn ò ní káwọ́ bí lẹ́nikẹ́ni léjìká nínú wa.
Ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, ẹ kú ara fẹ́ra kù. Gómìnà, ẹ̀yin náà kú ara fẹ́ra kù. Ọba ìlú yìí àtìlú kìíní àtìlú kejì, ẹ kú ara fẹ́ra kù. Àwọn èèyàn rẹ̀ tó jáde láyé nípa ìmọ̀kànmọ̀kàn àti ìwà wọ̀nwọ́ra, ẹni tó gbé ọkọ̀ ojú omi onípákó sójú omi tó sì tún kójú ojú èrò tó yẹ kó kó lọ. Tó ẹni tó máa kó àdàgbà àní fojú ọlọ́jọ́ lọ. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé sí ní tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ mo mọ̀ọ́mọ̀ máa jà sí jẹ́yìn ara lè sí nítorí nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní lórí ètò Ká Sálàyé, ó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ṣàǹfọwọ́sìnkún òfin mú ẹni tó wà nípò agbára lánàá tó yẹ pé lónìí ọ̀rẹ́ tán kó mọ̀mọ́ gàrí sí ní ọwọ́. Níta wá fẹ́ fi gbà wọlé ni pé àlàyé mímú tí ìjọba mú àwọn òṣìṣẹ́ pé kí wọ́n wá ṣàlàyé ẹnu ara wọn lórí ẹ̀ka kọ̀ọ̀kan tí wọ́n wà. Mo sọ lórí àtẹ́bàbámidọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ alátagbà mi, mo ní pé Emefiele ó lọ, Ṣónúbí ó wọlé. Ẹ mọ́ gbàgbé stamp duty, ó sì sàn méjèèjì papọ̀ nípa ti ọ̀rọ̀ ìṣèjọba. Lára tí mo tún sọ náà ni pé wọ́n mà ti ní kí EFCC bá wà wípé kó ṣe kẹ́ni suspension. Mo náà wo ló tún kù tá à ń retí báyìí. Ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan torí pọ̀ nǹkan tí ń wá àwíjàre láàrin ara wọn. Ẹ mọ́ gbàgbé ọkọ̀ òfurufú wa tán gbé wọlé, wọ́n yà ni náà bá ní títí wa gangan ni ṣe náà lọ kún lọ́dà tán gbé wọlé. Ní ká tó bọ́ sórí ètò àti ń gbọ́ wuyewuye pé àwọn EFCC wọ́n ti ní kó náà wá wí tẹnu ẹ̀. Ọ̀dà kádàrá ṣe gbogbo wa lóore. Àlejò mi wà ní agbára pẹ̀lú mi tájọ máa sọ̀rọ̀ lórí mímú tí wọ́n mú àwọn òṣìṣẹ́ ìjọba pé ẹ wá lọ wí tẹnu yín. Àwọn náà ni Comrade Olúwatósìn Babátúndé Jonathan. Àwọn ni wọ́n jẹ́ adarí gbogbo all the Western Zone. Ẹ jẹ́ ẹ bá kán ṣàlàyé, ẹ jẹ́ kán kí ẹ̀yin ara lé pé wọ́n kẹ́ ẹ káàsán, kó wá ṣàlàyé ara wọn lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé, máa káwọn ará lé kẹ́ dárúkọ yín fún
wọn. Ẹ káàsán ẹ̀yin ará lé, sí àlàáfíà ní abá yín. Ọlọ́run á wà pẹ̀lú wa o, ànírí dààmú lórílẹ̀‐èdè yìí. Orílẹ̀‐èdè yìí, Ọlọ́run á bá wa tó ṣe. Mo kí yín olótù, ẹ kú ìgbà gbogbo, a máa ju yín ṣe. Ohun yóò ní ha.
Àmín.
Ayé ò ní mú yín o.
Àmín.
Ọ̀nà tíbi iṣẹ́ yìí ọ̀pá yín lára o.
Àmín.
Ẹ dára fún yín mọ́.
Àmín. Ẹ mo ní pé kọ́mándà.
No, orúkọ mi ni Commander Babatunde Jonathan Olúwatósìn, adarí South West.
South West ti Nàìjíríà.
fún Ti Nàìjíríà, not òkè òkun.
Àwọn náà darí ti ẹ̀ṣọ́ aláàbò aládàáni. Tẹ́ bá gbàgbé, a fi kinní kan hàn yín pé wọ́n fún wa ní award, àmì ìdánimọ̀, àmì ẹ̀yẹ. Àjọ wọn ló fún wa ní àmì ìdánimọ̀ ẹ̀yà pé a sọ pé a máa rí wọn gbé wá níjọ́ kan ṣá, wọ́n ti wá wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ààbò kan náà fẹ́ sọ lónìí, ó fẹ́ pẹ́ náà díẹ̀.
Ó jọra wọn.
Ó fẹ́ jọra wọn náà. Ẹ jẹ́ ká wò bá.
Tọ́lá àwọn ọ̀gá wa ló.
Àwọn ọ̀gá yìí ló wà lẹ́nu ẹ̀ báyìí náà fò síkú mú wọn báyìí. Ẹ jẹ́ ká wá wò, kí ṣègbà àkọ́kọ́, kí ṣègbà kejì tíjọba kan bá ti lọ, èmi àwọlé. Tí mi bá ti wọlé, àwọn kọ̀ọ̀kan wọn máa mú wọn, bó ṣe jẹ́ pé ilé òṣèlú gbàrà gbòdò pé gbogbo àwọn báyìí ṣe kí wọ́n mú wọn díẹ̀díẹ̀. Kí ni ojú ìwòye yín sí nǹkan tó ń ṣẹlẹ̀?
Ó ẹ ṣé olótùú. Ṣe rí, a máa ń gbàdúrà kan nígbà kan, wọ́n máa ń gbà fáwọn òṣìṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba.
àdàbà,
Wọn ní kò ní í ṣá òṣìṣẹ́ ìjọba lẹ́sẹ̀. Òṣìṣẹ́ ìjọba tí ó bá gbé ẹsẹ̀ síbi tó yẹ kó gbé sí, tí ó dẹ̀ fọwọ́ pa ọkọ́ ọba àti àdá ọba lẹ́sẹ̀ Now, kinní kan wà lórílẹ̀‐èdè tí mo kíyèsí dáradára.
lójú.
Mo rí i pé kò sí à ń pè ní continuation lórílẹ̀‐èdè yìí, but ibi tí continuation wà ní corruption.
Wọ́n ti ń tẹ̀síwájú nínú ìwà ìjẹbánu.
Ìyẹn ń continue, one government, ìjọba kan àti ìjọba kan, ó dà pé wọ́n ń gbà lọ́rọ̀ ara wọn.
Wọ́n ń gbà lọ́wọ́ ara wọn.
Ohun tó dẹ̀ kó máa tẹ̀síwájú ni wípé abala òfin wa tí ó fààyè gbà wọ́n láti máa fúrú ìwà bẹ́ẹ̀, kò ìjìyà yẹn kò ń wáyé fún wọn. Bí ìjìyà bá tiẹ̀ máa wáyé, ẹ̀ rí i pé ìjìyà tó máa wáyé fún wọn, tán bá fà lọ fà bọ̀, bí wọ́n bá rí i pé èèyàn kówó tírílíọ̀nù, wọ́n lè ní kó lọ san ₦200,000.
Tàbí kọ́ ní ẹ̀ tó bá tẹ̀ tó fún lẹ́wọ̀n, wọ́n ní kó ṣe concurrent.
Tàbí kó lọ ṣe ẹ̀wọ̀n oṣù 6. So wá èmi ìdè òní ní parí ẹ̀wọ̀n ẹ̀kọ́ tó tún Dáríjì. Èmi sì ń fojú wòye wò ó, torí mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ìjọba ìtorí ẹ̀sùn sì wà ní ilé ẹjọ́.
Ẹjọ́.
So ó sì ṣòro, gbogbo tán sì ń ṣe yìí, ó ń dùn mọ́ wa díẹ̀díẹ̀, ṣùgbọ́n ṣá, ìbẹ̀rẹ̀ òun ṣe oníṣẹ́.
Àfẹn tó bá forí tì
Tá a bá dẹ̀ wo àwọn tí wọ́n gbé yẹn náà, a rí wípé tó bá jẹ́ èmi gan ni mo wà ní ipò gbígbé gọ́nì máa gbé wọn, ó yẹ kó ti bá tí n bá sọ ẹlòmíì sẹ́wọ̀n, àwétí ló máa wà tí máa fi parí ìjọba mi.
Àwétí mi báwo? Wọn tí ní dájọ́ ẹ̀.
Ọ̀dájọ́ ni wọ́n máa lọ máa bọ̀ ní, torí tí ìdààmú bá bá ayé amọ̀rú ìdààmú tó nǹkan àwọn èèyàn sí, a kàn lè dárúkọ lórí ètò níbi kan.
Àǹfààní a máa ń sọ.
Àǹfààní wà láti Ẹ wo irú aláṣẹ ilé ìfowópamọ́, tá a bá ka iye ẹ̀mí tó sọnù lásìkò yẹn, in fact, ó bá èmi tí mo jókòó lákòókò ìgbà kan tá a lọ láti lọ protect community kan, torí pé àròwó access àárín nǹkan kan tá a lè ṣe, àìmọye nǹkan ní ìbáṣẹlẹ̀ ńjọ́ tá à ń wí yìí. So tá a bá sọ̀rọ̀ ń pa ipò tó ní kálukú bá wà lórílẹ̀‐èdè yìí, ó yẹ ká máa wò pọ́jọ́ kan wà tá a máa gbé ọ̀pá àṣẹ yẹn lẹ̀. Kò sẹ́ni tó ní nǹkan tán láyé, kò sẹ́ni tó ipò rẹ̀ lọ títí. Ààrẹ àná sì tá à ń sọ̀rọ̀ sí, tá a ní kán ṣe báyìí, kán ṣe báyìí, wọ́n bá wá filẹ̀ ká wọ́n lò 16 years, wọ́n á filẹ̀ ní kò sí tí wọ́n máa lò. So gbogbo wọn yẹ kó máa yé wọn wípé kò sí ohun táwọn ṣe tí ìdájọ́ ò ní dé. Ìdájọ́ téèyàn láṣìírí, ìdájọ́ Ọlọ́run gan ṣì ń bọ̀. So pé wọ́n gbé wọn yẹn, èmi ò rò pé a nídìí láti máa làágùn lé lórí, because a ti ẹ̀gbọ́ tẹni tí ò ṣẹ̀ṣá pé wọ́n mú, but àwọn eléyìí, even ọmọ inú oyún tó wà ní oyún wọ́n dẹ̀ ti bí sì ti mọ̀ ipa àwọn eléyìí wọ́n tọ́ sẹ́ni tí wọ́n lè gbé.
Àwọn olóyún náà ṣẹ̀ tí wọ́n mú tẹ̀rọ ṣe tó wà
Ìyẹn jẹ́ ká no, mo ní ká tẹ̀ tó ká pé àárẹ̀ èèyàn kan tí ò ṣẹ̀ tí wọ́n mú, because number one But àwọn eléyìí sì, gbogbo wa la rí i pé mímú tí wọ́n mú wọn, a kàn ti rí i pé wọ́n tún ti ń dá ààrẹ wọ́n ti ń dà láàmú sí wípé agbára ẹ̀ ò tó, òfin ò fààyè gbà á láti mú Ṣé rí, àwọn nǹkan kan wà ní orílẹ̀-èdè tó jẹ́ pé ó dìgbà tí àwọn tó wà ní House àti Rep tó bá ṣe tán wípé àwọn fẹ́ sin ìlú ni, kì í ṣe pé àwọn fẹ́ jẹ ìlú, torí ní tá a dé lásìkò.
Nínú àwọn tó ti ṣèjọba. láti dá dúró. Kí ni tí wọ́n ní ṣe pẹ̀lú ẹni tán mú sí?
Now, nǹkan tó ní ṣe rèé, àwọn olòfin wà lọ́wọ́ ẹ̀ láti ṣe àtúnṣe sáwọn òfin wa níbi tó ti mẹ́hẹ̀. Tí wọ́n bá lè ṣe àtúnṣe sáwọn òfin kọ̀ọ̀kan, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹlòmíràn síta ìtàn bá wà nípò kan láti ṣe ohun tí ò dáa. Kò dẹ̀ sẹ́ni tí òfin yẹn ò mú. Even ààrẹ tó wà lórí àlééfà, tó bá ṣe òfin yẹn tó yẹ kó ṣe, ààrẹ gan á jókòó dáadáa pé, "Ẹ gbọ́ o, orí àga tí mo wà yìí o, àṣẹ má ṣe é lùkọ́ ni mí o, ẹ̀ràn bá lé o."
Ẹ̀ ń túmọ̀ pé kán mú àṣẹmálù kúrò.
Bẹ́ẹ̀ ni, kán mú kúrò.
Kán mú àṣẹmálù
Àwọn kan tó ń dààmú wa lẹ́lòmíì ti ẹ̀dá mélòó nú àwọn tí abala òfin má fọwọ́ kàn mí yẹn tó wà lára ẹ̀, tó wà lórí oyè, tó kúrò ńbẹ̀, tó mú tó jìyà? Láti ìgbà tèmi ti gbọ́njú, mi ò tí ì rí àwọn tí mo ní wọ́n mú wọn jìyà nígbà ayé ológun lára wọn yẹn tí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba, jẹ́ bó ṣe náà kúrò mọ́ wọn, àwọn yẹn la rí. But nígbà tá a ti ń ṣe òṣèlú, ìtì rí síngú èèyàn kan, mi tí ì síngú èèyàn kan tó jẹ́ ìyá yẹn bó ṣe yẹ kó jẹ́. Bí yẹn bá kó 1 trillion nínú ìjọba, tèmi bá wà nípa àti agbára láti ṣe sá, ó yẹ kó lọ ẹ̀wọ̀n ọdún 1 trillion years yẹ tó bá kú sẹ́wọ̀n Kó so chain mọ́ òkú ẹ̀, kí chain òkú ẹ̀ sì máa ṣẹ̀wọ̀n lọ.
kó tó tẹ̀síwájú. Wọ́n sọ pé lẹ́yìn ikú kò ìdájọ́ ló kù, kò sí ìdájọ́.
Ìdájọ́ continue lẹ́yìn ikú, ìdájọ́ náà continue yẹn.
Ó lè yẹ ká ẹ ní títí ẹ tẹ mẹ́nu lẹ́yìn ẹni kí wọ́n tún àwọn òfin kan ṣe, kán yẹ̀ wò. Ó yẹ kí àwọn tí wọ́n yàn sípò gangan, bóyá political appointment irú ètò ẹ̀ ń sọ yìí sìn, tó bá ó pẹ́ ó ṣe ó yá, òun náà kúrò ńbẹ̀ ni. Ìyẹn adarí ilé ìgbìmọ̀, adarí ilé ìfowópamọ́ àpapọ̀ wa tí wọ́n mú, ó pẹ́ ó yá, ó ṣàníyè táàmù tó máa lò, sáà 2 náà ni ó lè lò, àbí? Ó yẹ tó wá wo ti àwọn agbófinró tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu. A gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń fà á nígbà tí wọ́n mú ọ̀rọ̀ Màtàwálè wọlé, wípé ìyẹn ni pé ó béèrè owó kan lọ́wọ́ òun, làwọn èèyàn ní pé kí wọ́n mú. Pẹ̀lú bí ọmọkùnrin ṣe ń ṣe nípa ọ̀rọ̀ ìwà àjẹbánu, ṣé ẹ rò pé ó yẹ kán tún mú òun náà pẹ̀lú àwọn ìgbésẹ̀ tọmọkùnrin ti ń gbé?
Ẹ ṣe mà, ṣe rí, you are talking of EFCC now, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí EFCC, ìjọ tí wọ́n ti fún wọn ní quota ohun tí wọ́n máa pa, ó yẹ yín, ní agbára wọn ti dínkù. Any organisation bá ti fún ní quota pé iye báyìí ni kó mú wọlé fún ìjọba, ibi tí ìṣòro ti ń wá nìyẹn. Ká pé wọ́n dá wọn lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n wà independent, pé ẹ máa ṣiṣẹ́ yín, owó oṣù yín wà o, emolument wà o, àjẹmọ́nú wà o, ó yẹ yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dé. Number one, tí àwọn náà bá rí wípé gbogbo àwọn táwọn mú tí wọ́n ń gbé lọ ilé ẹjọ́, ìyà tó tọ́ wọ́n fi ń jẹ wọ́n, adájọ́ ò gbà, lọ́ọ̀yà ò gbà, principal staff náà ò gbà, wọ́n pin, ẹ rí i pé inú wọn á dùn láti ṣiṣẹ́ náà. Tẹ́yìn bá wà ní gẹ́gẹ́ adarí ibi iṣẹ́ kan, tẹ́ fẹ́ ṣe iṣẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, ẹ wo, just for example, ìjọ kan mo lọ gba bail èèyàn kan ní police station. Ara ẹ̀ nìyẹn máa o. Gbà tí mo dé police station, wọ́n ní bail is free.
Èmi ò dẹ̀ dé police station kí n fowó gba bail èèyàn rí. Ọlọ́run ní jẹ́ rí láyé tí mo wá, unless tó bá jáàmù rọ́bà ní ẹ̀mí ní yọjú, bó bá jẹ́ theft ní ẹ̀hùn ní, bó bá rape èèyàn tó mì ní jó jálè onílé mi ní yọjú. Bọ̀ pé bóyá àwọn ẹ̀sùn kéékèèké tí mo débẹ̀, mo gba bail ẹni yẹn tán, adẹ̀fẹ́ máa lọ ní IPO ní pé ẹ wá owó bail kan, mo ní mo ní kì í san àti wọ́n máa fún mi receipt, mo dẹ̀ ní kọ́ nìṣó. Now ẹni tí mo lọ gba bail ẹ̀ tó ti ń lọ ló tún pé àyè má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, jẹ́ ká fún wọn lówó yìí torí wọ́n tún lè wà padà. Mo lówó stupid ṣá, kí ló pè mí fún? Bó ṣe rí nìyẹn máa o. Ẹni pọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n ẹlòmíì náà nígbà tó ń bá ṣe èèyàn kan ṣáà máa dìde fún wọn láti gba bail tá a dẹ̀ mọ́ pé wọ́n ṣẹ̀. So àwọn tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹni tí à ń pè ní EFCC chairman, a ò lè sọ because náà bá rí wọn ò ní fi nǹkan kan mú. Àwọn kankan àti ẹkú náà ti ṣe nígbà tó ní agbára sà kápó ti ṣe, káwọn kan ti máa ṣẹ̀wọ̀n báyìí, kan ti gba owó wa padà ní àní sọ bẹ́ẹ̀. Gbogbo tí ọba ń ṣe ẹ̀yẹ ká mọ̀ kàn ń ṣọ́ wa. Àṣegbé náà rò pé ó wà, kò sáṣegbé. Ohun tá à ń rí lọ́wọ́ nìyẹn sà. Tó bá yẹ kó máa ṣe dáadáa gan, gbogbo ààrẹ tó ti wà lórí òye kan náà wàá jẹ́jọ́, because lábẹ́ wọn ni wọ́n ti ṣe gbogbo tí wọ́n ṣe. Tọ́wọ́ bá rí àwòkọ́ṣe kan, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Tọkàn wọn ò bá balẹ̀ pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní meeting tí wọ́n máa ń ṣe o, àwọn kìíní burúkú yẹn, wọ́n ní meeting, wọ́n ní ìpàdé tó máa ń ṣe o.
Àwọn náà ṣèpàdé.
Àwọn jagunlabi yẹn najẹgúnjẹrá yìí o, tó ń kíkó ní kan kó wa yìí o, wọ́n ní ìpàdé tó wọ́n máa ń ṣèpàdé o.
Àwọn tó ń kówó ń ṣèpàdé.
Wọ́n ṣe ní ṣèpàdé.
Ọ̀gá tó ń kówó tó ń wà nínú ìjọba, wọ́n ń ṣèpàdé.
Wọ́n ń ṣèpàdé because competition, owó mi ló pọ̀ jù, báńkì tí wà nú ẹ̀ sìn. They are trying to build resources tó ní ná. Bíbélì ní àṣìwèrè ń kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tó fẹ́ ná. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń ní nìyẹn. Àgbẹ̀ àkànnà ní ilé imagine kéèyàn ti ní ọdún.
Ṣé Ṣé nǹkan tí ẹ̀ ń gbìyànjú láti sọ sí ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀sùn tán fi ìdí tán fi mú Báwa yìí, ó lẹ́bọ lẹ́rù nù ẹ̀?
Kò lè má ní mà, kò lè má ní, because number one, àwọn náà ti ní àwọn kankan tó yẹ kí wọ́n ṣe tí wọ́n fi ipò wọn tí wọ́n fi jókòó lé.
Ìyẹn àwọn EFCC?
Àwọn Yes, ó wà dáadáa mà.
Ìjẹ́ a lè rí bí àpẹẹrẹ kan méjì?
A má jẹ dápẹ̀rẹ̀, orí afẹ́fẹ́ la wà yìí mà. Ó yẹ yín, orí afẹ́fẹ́ la wà. Tó tí bá fọ, mo fẹ́ túlẹ̀ àgbọn tó pọ̀ ni a lè lọ bẹ̀ lónìí mà, because orí afẹ́fẹ́ la wà. Tẹ́ ẹ bá rí wọ́n ṣe ń bá kinní yẹn lọ, ó ṣeé ṣe ara tí mo sọ nìyẹn sìn. Tó bá jẹ́ pé ó lẹ́bọ̀ lẹ́rù tó tọ́ tí wọ́n broadcast ẹ̀ kárí, kó ṣẹ̀wọ̀n tó tọ́ sí i bọ̀, tó bá pẹ́ wọ́n máa bọ̀. Ó lè ṣeé ṣe pé wọ́n lè yan tiwọn náà tó fẹ́ fi sípò ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wò báyìí, orí àga tí Báwa ti dìde tó ti fẹ́ lòmíì pé kó máa fìdí ẹ lọ yìí, láti ìgbà tó ti dá àjọ EFCC sílẹ̀, ó dà pé wọn tán wà ńbẹ̀, kò sí ni tó bá máa kúrò, ẹ̀sùn kan náà máa fi kàn wọ́n àbí òmíràn. Kí ni nǹkan tẹ̀yìn rẹ̀ sọ sí?
Ẹ ohun tí ara tó sọ ni pé nínú ọ̀rọ̀ ètò òṣèlú Nàìjíríà, mo sọ bàbá, mo ní kò sí continuation of good things, continuation of corruption and bad things ló wà. Ara n tó ṣẹlẹ̀ náà nìyẹn mà. Ẹ rí i pé continuation process ní kinní yẹn. Ẹlòmíì kó tó di pé ó di ààrẹ orílẹ̀-èdè, nínú yàrá ẹ̀ tó ti ń kàpé ló ti ní cabinet. Àwọn ìṣòro tá a ní nìyẹn. Tó bá ṣeé ṣe, tá a bá rẹ́ni tó serve nínú ìjọba èèyàn tó kọjá, tíjọba yẹn bá tiẹ̀ corrupt, àwọn kan wà níbẹ̀ tó dáa, tó sound.
tó dáa,
Kí ló ṣe ìjọba yẹn tí ò ní continuation pẹ̀lẹ́ nìyẹn? That is the tá a bá tí ìyanjú ẹ̀, mo sọ pé òfin ló lè fọ́ mọ́. Ó yẹ òfin ló lè fọ́ mọ́. Ẹni tí wọ́n mú ìtẹ́rù pọ́n máa fi jófin, ó máa kó yẹn lọ freely. Ẹjá jọ máa wò bọ̀, ó bá jẹ́ ó máa kó lọ freely. Mélòó nù wọn dẹ́yìn gbọ́njú? Èmi sì yàn gìjù yìí lọ. Bẹ́ẹ̀ ni mo yàn gìjù yìí lọ ní ìtẹ́ ti dáyé. Mélòó nù wọn lẹ́rí? Ìkan tí mo ti ẹ̀gbọ́n tó dùn mí jù láyé, ìtàn náà fún lóṣù 6 ńgbà kan, àbí tán ní kó sọ 300,000 tó dẹ̀ kọ́ almost 306 billion. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Obìnrin kan dẹ̀ jí ọ̀gẹ̀dẹ̀ àgbagbẹ̀ bí ń pa àwọn àtọmọ wọn, ní kó sọ táyà sí lọ́rùn. Ń gbọ́n ọmọdé polisi, wọn ní kó sọ sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ DPO kan tọ́lọ́ máa fún láǹfààní tó dá lọ́jọ́ ọjọ́ alẹ́ náà ló gba béèlì ọmọ ìṣàgbọ́ náà ló gba béèlì obìnrin yẹn tó dẹ̀ fún lówó pé àwọn ilé ìtòrí ebi péré ló ṣe gẹ́gẹ́gẹ́dẹ̀ àgbààgbà. Ẹ wúrú àwọn process yẹn. Ìlú tí ò bá dẹ̀ sí ìdájọ́, tí ò sí fẹ́, ìlú yẹn ò lè tẹ̀síwájú. Kò sí bá ṣe lè ṣe.
Ṣé ń tẹ̀sán sí ni pé àwọn òṣìṣẹ́ tán ní kan máa ṣàlàyé sí kò sífẹ̀ẹ́ ni náà fi mú wọn, àbí kò sófin náà fi mú wọn?
I'm not talking. Ṣé rí, mo fi ìfẹ́ ṣe ni. Tá a bá lè tún wò náà láàrin àwọn táwọn náà bá nífẹ̀ẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, gbogbo tí wọ́n mú wọn fún ẹ, wọn ní mú wọn fún ma. Tó bá rojọ́ mọ́yàn lẹ́sẹ̀, tó bá débi tó ti máa rojọ́, tí ò bá ní ẹbọ lẹ́rù, á free. Àfi tó bá lẹ́bọ lẹ́rù.
Gbogbo àwọn tó wà mẹ́yẹn tí wọ́n mú yẹn, wọ́n lẹ́bọ̀ lẹ́rù mà, wọ́n máa tú ẹbọ wọn ẹrù wọn.
Ẹ ṣe hàn pé gẹ́gẹ́ bí àyè tẹ wà, ẹni gbọ́ wọn tán mú yìí, ọlẹ́bọ lẹ́rù.
Wọ́n lẹ́bọ lẹ́rù.
Àwọn pé Emefiele wọ́n ti mú báyìí, wọ́n mú bá wà, wọ́n tún àti gbọ́ hùn wọn báyìí pé Hadi Sirika ìyẹn tó jẹ́ mínísítà fún ọkọ̀ òfurufú wa tó lọ́n ra ọkọ̀ òfurufú.
Ṣọ́ra.
Èmi béèrè níṣẹ́ àpé gẹ́gẹ́ bí àyè tẹ wà, ẹ̀yin lè rí
ẹ jẹ́ ká ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Emefiele. Wọ́n ní wọ́n print owó.
Ọ̀dà ẹ̀yà ara lé, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Emefiele. Wọn náà print owó, ó ní wọ́n gbẹ́nu lé. Ẹ jẹ́ káwọn nǹkan tán ní fún wa nílé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ká tó lọ sílé agbára, wọ́n mẹ́nu lé àwọn àlàyé kan tí wọ́n fẹ́ ṣe fún wa lórí ọ̀rọ̀ owó tá a tẹ̀ àti tí èyí tá a fi tẹ owó náà. Bàbá bá a tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tẹ̀mí.
Ọ̀rọ̀ tí mo gbẹ́nu lórí ọ̀rọ̀ Emefiele yẹn, ìyẹn ló jọ mí lójú jù látijọ́ tí mo ti gbọ́n jù, because ńgbà tẹ ilé ẹ̀ print owó, owó tí ẹ mark pẹ̀lẹ́ fi print owó, ó tún pọ̀ ju owó tẹ́ ẹ print síta lọ. Etí wo ló tiẹ̀ ń bá yàn gbọ́? At a point in time, wọ́n náà sọ pé wọ́n request fún paper tó máa fi print owó yẹn ní Germany, pé Germany nìkan lọ tò. Oríṣiríṣi irọ́ náà wá mold lórí irọ́, which means pé tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ owó tá à ń wí ìtàn náà print, ó wà nílé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn táàrí náà yòó. Ẹ wá ní kán má gbé wọn. Ẹni tó gbé wọn sìn, tó bá fẹ́ inú rere, àbójú rere àti inú dídùn ọmọ Nàìjà, ó dẹ̀ fẹ́ blessing Ọlọ́run, ó gbọ́dọ̀ rí wípé wọ́n proceed kan to the later ni.
Wọ́n ṣèdájọ́ wọn.
Kọ́ ṣèdájọ́ ẹ bó ṣe tá bó ṣe yẹ, kọ́ má kọ́fà ẹ̀, kọ́ má fi politics kọ́fà ẹ̀, k'anybody má torí pé òun máa jìyà kó wá cross sí party wọn, kọ́ wá bò ó.
Ẹ ṣe ẹ ní rí bí kán ní pé bóyá tòró wá láti ìlà oòrùn ní irú ìgbésẹ̀ báyìí?
Ẹ sà.
Torí àwọn kan ti ń sọ pé
Kó wá láti inú omi, ìbá wọ oòrùn, ìbá là oòrùn, ìbá jẹ́ gúúsù, ìbá jáde wá, ìyà tó bá tọ́ sí ẹlẹ́ṣẹ̀ ni kó jẹ. Kódà kó jọ́mọ ọnú ẹ̀ gangan ló kàn, kó jọ́mọ ọnú ẹ̀, ọmọ ọnú, kó jọ́mọ ọnú mi ni, I'm telling you, tó bá jẹ́ mi ni, kó jìyà ẹ̀ bó ṣe tọ́. So everybody will now see it tight pé ah, ìyàtọ̀ ti dé. Kan tá ń pè ní ìyàtọ̀ lórílẹ̀‐èdè nìyẹn. Nígbà tí ìdájọ́ òdodo bá ti, tí ìdájọ́ òdodo bá ti ìṣẹ̀lẹ̀, ẹ gbàgbé ń pa economy wa gun wò. Ẹ sà, gbogbo owó tá a láàjẹ yìí, tó bá pa orí gbogbo wọn tí wọ́n mú ipò wọn á san o.
Wọ́n san.
Ó wà lápò wọn o. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ fowó kówó òṣìṣẹ́ ò necessary. Kí ni àwọn senator ń ṣe? Kí ni àwọn rep ń ṣe? Tówó ìjókòó wọn ń gbà àti gbogbo tí wọ́n ń gbà lóṣooṣù, kí ló dé kó máa pọ̀
Owó dàgbàsókè.
Owó cupboard, ìyàwó náà ń gbowó, ó ń gbowó cupboard, ó ń gbowó ata, ó ń gbowó epo, ó ń gbowó yọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí náà ni. Ṣẹ́yìn ò lẹ́tọ̀ọ́ sí? Ìjọ náà fẹ́ bẹ̀rẹ̀ fún gbogbo àwọn àgbà àtàwọn tí ò níṣẹ́ lọ́wọ́, wọ́n tiẹ̀ máa at least minimum ₦50,000 fún wọn lóṣooṣù.
Fáwọn tán níṣẹ́
lọ́wọ́. Tọ́wọ̀n níṣẹ́ tó dẹ̀ tún ti dàgbà, let's say from 50 years above, kò ní sí ìwà ipá, kò ní sólè mọ́. Pọ̀tọ́ mọ ohun tó tọ́ mọ́ ò ní ṣe torí ẹ̀mí tó ń gbénu wọn ni.
Wọ́n ní kò sówó ní.
Owó wo ni ò sí? Owó ò sí, owó ò sí. Wọ́n dẹ̀ fẹ́ para wọn fún ọ̀fẹ́ dépò. Kí náà lọ́jà fún tọ́wọ́n pé kò sówó, wọn á ti jókòó sílé wọn. Owó wà nínú ìlú yìí o. Mo wo clips kan lẹ́nu ijọ́ mẹ́ta ìtẹ́yẹ, ọmọkùnrin yẹn sọ pé Africa, especially Nigeria, is still going to dictate the economy of the world. Torí ẹ̀ tẹ́ bá dé òkè, mo ní ọ̀gá tiwa Germany ló wà, ó ní ṣe náà ń bú òun lọ́hùn pé kí lòun ṣe ń bí pé Nàìjíríà tó bá ń wò ó ní gbogbo map, tó ń wo gbogbo study, wọ́n là lówó, pé we are stinkingly rich. Wọn ò dẹ̀ parọ́. Tó bá dàpọ̀ ẹni tẹ́ ẹ̀ náà mú yìí, almost trillion trillion ọ̀nà wà l'account ẹ̀. Ó ní about 12 foreign accounts. Ṣẹ́yìn ní foreign account lájẹ́ tí ń ṣe wà lábọ̀ yìí? Kí ló ń ṣe tẹ́ ò lè ṣe? Ìwé wo ló kà tẹ́ ò kà? Is a graduate, you are a graduate, I'm a graduate too. Àmì graduate ló wà mẹ́lẹ́kọ̀ kàrà náà wà, márùwá náà wà. Ó ní wọ́n máa dá wọn lẹ́bi, wọ́n máa dá wọn lẹ́jọ́ sà. Bí ṣe pé o.
Ẹni sọ̀rọ̀ ẹbí tí à ń fẹ́ mọ́rọ̀ lọ gangan ká fi kásẹ̀ tó ńlẹ̀ táyé bá gbà wá, ó ní pé pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé, kì í ṣègbà àkọ́kọ́ tá à ń gbọ́ tí nǹkan bá ìṣẹ̀lẹ̀ akọ̀ máa gbáriwo èèní tó bá tún wà lá lọlẹ̀. Kí ni àwọn nǹkan tẹ̀ rò pé yẹ kí aráàlú ṣe? Torí pé gbàtẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni pé àwọn aráàlú pé bó tiẹ̀ jẹ́ pé ìjọba ọ̀rọ̀ wọn ṣì wà ní ẹjọ́, àbí ìgbésẹ̀ tó ń gbé ń dùn máràlú nú pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti mú yìí, àtọ́tọ́ pé wọ́n rò pọ́n fẹ́ mú tàbí pé ó yẹ kí wọ́n mú, ó yẹ kí wọ́n wà lára wọn tó máa mú kán wá ṣàlàyé. Ṣé ẹ̀rí wípé bóyá ariwo gè náà la tó fẹ́ gbọ́? Tó bá yẹ pé kì í ṣe ariwo gè, kí ni nǹkan tẹ̀ rò pé Ó yẹ kí ó tẹ̀síwájú.
Ohun tá a lè ṣe náà lẹ́yìn ṣe yìí, ẹ ti ń kópa tí ẹ pè mí, mi náà ń kópa tèmi. Àwọn media houses náà tó bá kú, káwọn náà máa kópa tiwọn. Kàn jẹ́ kẹ́, thank God the media is not sleeping again, ló jẹ́ ká máa rọ́pọ̀lọpọ̀ news gbọ́. Báàdé láàárọ̀, mo ti gbọ́ gbogbo ohun tó ń lọ lábùjá láàárọ̀ kí n tó kú òǹlé. Thank God for that media. So we continue to be shouting. Tó bá dé level nǹkan tí mo sọ yẹn náà, tó bá pariwo sétí àwọn tó lọ́kọ, tó lọ́mọ, tó ní bàbá, tó níyà ní rep tàbí ní senate, tó bá padà délé, kọ́ bẹ̀rẹ̀ sí kùn sí wọn létí wá ibi tó ń lọ báyìí ní kẹ́ ẹ lọ ṣe o. Daddy mi, ẹ jẹ́ kí ìlú yìí ó mọ́ lórí tiyín o. Àbí wọ́n ṣáà níyà, wọ́n ṣáà lọ́mọ. Tó bá padà dé, máa bá wọn sọ. Tí governor bá padà dé, kíyàwó ẹ kì í létí, wọ́n kọ́ ìkìlẹ̀, ah, governor òótọ́, governor ni ẹ, ó yẹ ń báyìí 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 báyìí, ẹ mójútó. The thing will be okay. Wọ́n lẹ́bí wọn lára náà ó, but tí táwọn ẹbí àtàrà wọn ń jẹ, káwọn náà pàtì kọjá kí ìlú ó dára. Ń tára ìlú lè ṣe nìyẹn, ká ràn wọ́n lọ́wọ́ nípasẹ̀ yẹn. Bó lè bá gbó gbó wá gbó wá tí ò wà lẹ́nu ìgbà lọ́wọ́ ẹ̀, á gbé padà kó wọn ò rí tó mi máa náà. Torí ẹ̀ láyé ìgbà kan, àwọn Yorùbá ń pa wọn ní ajépo lájà ò jẹ̀bi ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Ẹni pé tó lè bá máa múyàn, amẹ́ni tó jí lálẹ́, amẹ́ni tó rà lọ́wọ́ ẹ̀.
Tọ́lọ́pàá bá fẹ́ mú.
Ọlọ́pàá bá mú, yes, wọn á mẹ́ni máa mú olè, wọn á mẹ́ni tó gba ẹrù olè lọ́wọ́ ẹ̀. Ẹni tó gba ẹrù olè ló èdè olè láti máa jalè sí. Tó bá sẹ́ni tó ń rẹrù olè, olè ò ní rí ojí.
Nítorí wọn pé wọn tó ń ṣèwà jẹbánu.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n níbi náwó yẹn.
Wọ́n rí
ṣe bá bí wọn náà sí ẹ̀yìn náà ti sọ́ọ̀sì yẹn ní pé ìyàwó wọn ń gbà àwọn ẹbí wọn náà ni wọ́n
ẹ̀ káwa náà change orientation wa. Ń tára ìlú lè ṣe nìyẹn, ntẹ́bí wọn lè ṣe nìyẹn. Torí tó bá pẹ́, tó bá yá, ẹni tó jẹ gómìnà lẹ́nìí sà nínú ìran ẹ̀, wọ́n sì máa ti ọmọlanke o. Tó bá yá o, ẹ lọ kọ́lẹ̀ o, àṣélẹ̀ ni o, kò sáṣegbé o.
Ẹni tó jẹ gómìnà.
Bẹ́ẹ̀ ni.
Ní sáà tí
ní sáà tàrí yìí, mo tẹ̀lé fi kọ́ṣẹ́ ìsáàpù tó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ chairman local government, very vibrant man tó lówó lọ́wọ́ wọn, ó ti yá 10,000 lọ́wọ́ mi láì mọ̀ ìgbà nísìnyí lẹ́yìn tó kúrò mẹ́, tí ò lè dá lójú pé òun ní 10,000 lákàntì. Ibo lèmi dẹ̀ ti rówó?
Ẹ bóyá òun mú, bóyá òun ṣe ó ṣe òótọ́ ọnú, òun ò kówó jẹ, kò ṣiṣẹ́.
Kò sí èyí tó wà nù wọn. Ó yẹ yín ṣé ó dàbẹ̀ ní kéèyàn máa ta tẹ́tẹ́, tó bá fi owó tẹ́tẹ́ ra lé, ó máa ta lé yẹn fi ta tẹ́tẹ́ gbẹ̀yìn ni. Kò sẹ́ni tó ta ọjà ẹkún tó lè fi ra nǹkan ẹ̀rín. Àbí bí jáde rẹ báìbù ṣe, kò sí bó ṣe lè rí. Ohun tó ṣe, ó yẹ kí gbogbo yẹn máa yé wọn, ọgbọ́n tó wà nípò kó máa yé wọn pé kò sáṣe gbé.
Ó dẹ̀ yẹ ká wò báyìí, a ti wà níjọba ilé yìí sìn. Àwọn nǹkan wo lẹ rò pé ó yẹ kí wọ́n mójútó ní kíákíá bá, yàtọ̀ sí pé wọ́n mú àwọn tí wọ́n hùwà jẹbánu, tó láàrin ara wọn náà, àwọn tó hùwà jẹbánu náà yìí máa wà ń bẹ̀?
Wẹ́ a ti rí i pé sì wọ́n ti sign bóyá independent power something lórí ọ̀rọ̀ ètò iná.
Pé gbogbo ìpínlẹ̀ kọ́ mọ́ ṣe.
Ìjọba tó bá rí ọ̀rọ̀ iná wa ṣe, ìjọba yẹn ṣàṣeyọrí o. Irú tepo tán sáyìn yẹn ń tèmi ní ìnílé epo nítòtò gara díẹ̀ láti rèpo sí mọ́tò, torí ẹ̀ ló jà gbé mọ́tò kiri mọ́, a ṣe máa manage. But àwọn neighboring country tó ń jàǹfààní subsidiary rate, wọ́n ti ń ké.
Wọ́n ti ń jà, wọ́n ti ń Wọ́n ń ṣẹ̀fẹ̀ torí tiwa tó ṣe ń
Wọ́n dẹ̀ máa ké. Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ wa láti máa ṣe wò ní wọn? Kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n? Ẹ rí i pé àwọn bandits yẹn, tó bá pẹ́, wọn ò ní rékòrà sí mọ́tò tó ń gbé kiri àtọ́kadà wọn tó bá pẹ́, because neighboring country náà ti ń rà. Nígbà tẹ́ ẹ repo ní 150 bí sí 160, tẹ́ ẹ lọ tà ní 500, 1,000 lọ́n per litre. Mo ti lọ Kútọ̀nù lítà rèpo rárá nípa ara nínú ìgò ìgò náà máa ń lé sí. Káwọn ẹ̀ṣọ́ alábò gan tó wà létí ibodè wa, káwọn náà ṣe bí ọmọ Nàìjíríà rere. So tọ́nà bá ran aláṣẹ lọ́wọ́, aláṣẹ ò lè dá gbogbo ẹ̀ ṣe, kò lè rí gbogbo ibi táwọn yìí.
Kò lè rí gbogbo.
A kàn pariwo aláṣẹ tó bá gbé síbẹ̀ as a president, ẹ̀ perform ohun tó wà lọ́pọlọ yín, ẹ̀ ṣe. Àwọn èèyàn lè máa yàn síbẹ̀.
Àwọn èèyàn ni.
Àwọn tá a yàn síbẹ̀, Bíbélì sọ nínú ìwé Bíbélì wípé tá a bá mú àwọn èèyàn burúkú kúrò nínú ìtẹ́ ìjọba, ìjọba ò ní lọ déédéé.
Kò ní lọ déédéé.
So àwọn principal staff, PA, ọ̀pọ̀lọpọ̀ kan tó yàn wọ́n tó fẹ́ jẹ nọ́mbà lọ́bẹ̀ wọ́n PA kankan.
Wọn pí nǹkan.
Ó ti pọ̀ jù.
Èmi tiẹ̀ sọ ẹ ẹ yẹ ká ní nípa àkókò ìbáwadọ́rẹ̀ wọ́n ti ń kàn sí mi lágbára lọ́hùn. Èmi tiẹ̀ sọ pé tí n bá tiẹ̀ rí SA àti PA jẹ́, kọ́ mi ṣe SSSA.
Ẹ́?
SSSA.
Kí ló túmọ̀ yẹn?
Kí S mẹ́ta kó ṣáájú, kí A wá gbẹ̀yìn, assistant kó jẹ́ PPPA. Tó bá ti jẹ́, tó jẹ́ SA kan, tó jẹ́ SSA kan, Kàn fi SSS kàn fi mí náà ṣe kẹta.
Ọ̀rọ̀ wa lẹ tó ń kó lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ní pọ́nrọ̀ wa náà ń kó lọ. Ẹ̀ kò ní gara, kò ní kọjá àfaradà lórílẹ̀‐èdè Nàìjíríà kùtùbà túṣẹ́ ẹ̀rọ náà ti ń gbọ́ látẹnu bàbá wa tá a ti jọ ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ láti ẹ̀kan lórí Ká Sálàyé náà ni, lórí pé àwọn tán ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba tí ìjọba tó ń fọwọ́ ṣìnkún òfin mú sí àkódó tán ní ká ṣàlàyé ara wọn, òun náà láti ń pẹ̀kẹ́ ló wọ́n sì ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ fún wa. Àwọn á tún tẹ̀síwájú pé ìjọba tó bá rí ọ̀rọ̀ náà ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ó rí nǹkan gidi ṣe o, pé wọ́n sì ti gbégbèsè báyìí pé gbogbo ìpínlẹ̀ pátápátá kí wọ́n lọ mọ̀ rí bí ọ̀rọ̀ náà wọ́n ṣe máa wà ní ojúkò. Gbogbo gómìnà yẹn pé kàn dágbádá lọ ni akànfẹ́ lọ máa pínwó, máa ṣe kinní kan. Wọ́n ti báyìí pé ní kálukú padà sórí tábìlì kó lọ ronú bó ṣe máa mú ọ̀rọ̀ iná jáde. A mọ̀ pé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n gbìyànjú láti ẹ pé iná wọn, àwọn náà wọ́n ń ṣe fúnra ra wọn. Ọ̀rọ̀ náà ó ti wà nílẹ̀ láti 1999 nígbà tí aṣíwájú tó dé ààrẹ sìn tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó yẹ pé ààrẹ ìgbà náà ló dá lọ́wọ́ kọ́ tí ò jẹ́ kó rí ṣe. Nígbà tó ti wá wà ń bẹ̀, wọ́n náà yọ̀ǹda kó ní kálukú ìpínlẹ̀ kó lọ bẹ̀rẹ̀ sí wá bó ṣe máa generate iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ wọn. Tó bàbá, a kí yín púpọ̀, ẹ ṣe tá a pè ń tẹ́jẹ́ wa.
Ẹ ṣé olóòtú.
Àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣé, Àmín.
àmàrí yín bá. Ẹ̀yà aráalé, ànírìjù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àkọ́tún ètò pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn máa gbìyànjú láti máa gbé àwọn èèyàn wá láti máa bá wa sọ̀rọ̀ lé lórí lóòrèkóòrè. Ó dá mi lójú pé bàbá tún máa wáyè láti wá. Wọ́n mọ̀ sọ pé torí pé mọ́tò wọn látàbẹ́kúta síbi tẹ́lẹ̀ 500 ni ẹ̀ là ń wọ̀ ń sì 2500 ni. Tó ẹ̀yà farabalẹ̀, kò sí sọ́ọ̀lẹ̀ mọ́, sọ́ọ̀lẹ̀ gan kò sí yàtọ̀ láàrin sọ́ọ̀lẹ̀ àti mọ́tò nù gáràjì, kò sí yàtọ̀. Tó títí gbàgbọ́n sọ pé mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, mo sọ pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.